وإلى ربك فارغب. آمين يا الله.
زيادة المرء في الدنيا نقصان، وربو غير مخد الخير خسران، وكل وجدان حس لا ثبات له، فإن معناه في التحقيق فقدان. يا آمرا، يا آمرا لخراب الدار مجتهدا، لله هل لخراب الدار عمران. ويا حريصا على الأموال تجمعها، أنسيت أن سرور المال آذان. زع الفؤاد عن الدنيا وزينتها، زع الفؤاد عن الدنيا وزينتها، فصفوها كدر والوصل إجران. اقبل على الناس واستعبد قلوبهم، فطالما استعبد الإنسان إحسان. يا خادم الجسم كم تشقى لخدمته، علي خراب الدار مجتهد.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, ẹni tọ́lọ́run bá ní kọ́ máa wọ́n yí padà bíi tiwa báyìí, ẹ̀yin náà bá wa sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم. آمين.
Gbogbo àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sọ̀hábà àti gbogbo àwọn almuhajirun àtàwọn ansar, gbogbo àwọn tó bá nàbí jíṣẹ́ jìyà lérí bí Islam ṣe rọrùn fún aláyé lónìí, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ àfa àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
آمين.
Ọlọ́run bá kẹ́ àbá wa làájí àgbà.
آمين.
Ọlọ́run bá kẹ́ àbá wa oníwàásí àgbáyé.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa lágége.
آمين.
Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ.
آمين.
Láì yọ ẹnìkan lẹ̀.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà ládùúgbò ní iná tá a wá yìí tí wọ́n ti lọ, àwọn tá a mọ̀, àwọn tá a mọ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn ìyá ìyá tí wọ́n ti lọ ládùúgbò yìí, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn ọ̀dọ́ tí wọ́n fi kú sàgbà, àwọn tó bí wọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa ìmáàmù ládùúgbò tá a wà yìí, Ọlọ́run bá pẹ̀lú wọn.
آمين.
Ọlọ́run má dàm bàbá wa ìmáàmù.
آمين.
Ọlọ́run jẹ́ mi wọn ó gùn.
آمين.
Gbogbo bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù ọba ti gùn tó, ọlọ́mọdé ọ̀rá wọn làáfíà.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ọlọ́run bá wa kẹ́ ẹ̀ńtọ́ lọ́lé.
آمين.
Ọlọ́run bá wa gẹ́ ẹ̀ńtà torí ẹ̀ jókòó.
آمين.
Ọlọ́run bá wa yááfi ẹni tá a torí ẹ̀ jókòó.
آمين.
Inú ilé tí wọ́n ti jáde lọ́dọ̀ Ọlọ́run yìí, Alhaji wa Abdullahi Ìṣọ̀lá, inú ilé tí wọ́n ti jáde, tálàjì Abdullahi Ìṣọ̀lá ti jáde, má ṣe kú wọn lákùúfà nulẹ̀ náà.
آمين.
Ọlọ́run, àdúgbò tálàjì Abdullahi Ìṣọ̀lá ti lọ yìí, Ọlọ́run má ṣe kú Abdullahi Ìṣọ̀lá lákùúfà ládùúgbò wọn náà.
آمين.
Ọlọ́run má ṣe kú rẹ̀ lákùúfà nùlù.
آمين.
Má ṣe kú rẹ̀ lákùúfà láàrin àwọn ọ̀rẹ́.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Gbogbo àwọn jankan-jankan, àwọn tó ju wa rí, àwọn tó ju wa ò rí wọn, tó ṣe pé wọ́n ń gbọ́ wa ni, gbogbo yín la ṣàdúrà fún. Ọba tó já nǹkan yín ò ní yẹ̀yẹ́ yín.
آمين يا الله.
Ọlọ́run tó ní ẹ hàn láàrin fámìlì yín kò ní sọ yín dẹdun arinlẹ̀.
آمين.
Ọlọ́run wọlé bá ti tọrọ fún yín òní, àwọn jàǹkanú ẹbí tiwa náà lọ́mọdé wọn ṣubú.
آمين.
Bisimilayi ilafi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Alhaji Abdullahi Ìṣọ̀lá ó wáyé, déètì tó wáyé wọ́n sọ fún ni ló fi mọ̀.
الله.
Ẹni ó sọ déètì fún ọmọ ajá àwọn bàbá àtìyá.
الله.
Àmọ́ wọn mọ déètì jọ́tà Abdullahi yóò kú láyé.
الله أكبر.
Abdullahi Ìṣọ̀lá náà máa sọ pé "I was born in kíní kan February", àbí yóò máa sọ, àmọ́ kò lè sọ pé "and I will die".
تعالى الله عن قرب وبعد.
Wíwáyé wa òun la lè mà àní mọ̀gbà tá a lọ.
تعالى الله عن قرب وبعد.
Ajẹ́tùmọ̀ bí ìwáyé wa la lè mà àní mọ̀gbà tá a kú mẹ́.
وعن قدر يقدر بالمكان.
Ọ̀fẹ́ ròyìn Ọlọ́run nù, Ọlọ́run ló fẹ́ ròyìn o. Àmọ́ bí ajókòó yìí, Alhaji Abdullahi Ìṣọ̀lá òun ní kọjá lọ ní Abdullahi Ìṣọ̀lá tán.
الله. قد كنت ميتا فصرت حيا.
Ajẹ́tùmọ̀ bí Abdullahi Ìṣọ̀lá nǹkan bẹ́ẹ̀ ní bá lọ ládùúgbò yìí, wọn ni ẹ káàbọ̀ Aláàjì, òun náà ní ẹkúlé ẹkúlé Abdullahi Ìṣọ̀lá ọ̀dàbọ̀ Abdullahi Ìṣọ̀lá ọ̀tánláyé.
قد كنت ميتا فصرت حيا.
Bọ́mọ bá sunkún wọn lẹ kú ewu, òun ọ̀wá ní sunkún ara ẹ̀ bí ọba kú mọ́, àwọn tá a ṣẹ́kù lẹ́yìn ẹ̀ là á sunkún ẹ̀. A ti sunkún Abdullahi Ìṣọ̀lá ojú dá.
قد كنت
Àjọpọ̀ bí ń bọ̀ bá a bá ṣe gírrrr lọ sẹ́mẹ́tìrì táwa ń pè ní itẹ́, ẹni òun kọ́ là ń bá lọ mọ́, òun ò kí ẹnìkan kú sẹ́mọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ti dàtẹ́lẹ́ lọ girigirigiri tó ń pè ẹ dákun tó lọ́wọ́, ẹ dákun pàtó bá tó wákàtí kan àbọ̀ kó pè mí padà, dákun, à ń lọ tẹ́ni, à ń lọ tẹ́ni, tí kálukú ń lọ pẹ̀lú ìbànújẹ́ ni ẹ ń lọ pẹ̀lú ìbànújẹ́ ara yín pé jò ní ọkàn yín tẹ́ni ó kú nìkan mọ́. Ẹni jọba ṣe rere, ẹ tètè múra sí i. Ẹni jọba ṣàbùrú, Ọlọ́run kọ́ ràn yín lọ́wọ́ lórí aburú náà. Àmọ́ ẹ sá mọ̀ pé bẹ́ẹ̀ ni kankan bẹ tó dájú, kí ni nǹkan náà ọ̀tàn.
قد كنت ميتا فصرت حيا.
Ẹgbẹ̀rún lé ní mọ̀kọ́ okú sẹ́ yóò di.
Tẹ̀lé ẹlẹ́ni nígbà tó o bá sí ma.
قد كنت ميتا فصرت حيا.
Ah, iye ìyàwó báyìí ni mo ní òkú sẹ́.
قد كنت
Wọ́n fẹ́ wọn, wọ́n fẹ́ wọn lẹ́yìn rẹ̀. Wọ́n ti fẹ́ mi lójú èèyàn gẹ́tẹ́ èèyàn mọ̀. Bí ọba rìsífù ẹ̀ kò ní rìsífù ẹ̀ lójú rẹ̀ gbé mo ti ní káwọn alájọ wọn mọ̀ pèmí táàmù yìí mọ́. Àlè ni ọ̀fẹ́ gbé lójú rẹ̀ o. Yóò sì bọ́ kí sí ni a ní àà mo ti wọ́n mọ̀ pèmí táàmù mọ́. Bàbá Rasida gẹ lóní kíní ń dúnnú lé. Sọ wà lé mi lé ọkọ ni ẹ díẹ̀ wàá tó nù nǹkan ní nǹkan ni. Àlè ní dálóhùn ni o sì mọ̀ bọ́ ọ̀bá wá sí mọ́ a sì di gbangba.
قد كنت ميتا فصرت حيا.
Àwọn ẹni Ọlọ́run tá a rí láyé wọn bí bàbá wa Làjí àgbà, bàbá Lágége, bàbá wa ọmọ híyà, kò kéwú kò béèrè, gbogbo wọn yẹn àtàfà àgbà fún gbogbo Ìlọrin, Sheikh Alimi, gbogbo wọn tá a rí mọ́ ìkẹ́kọ̀ọ́ ọlọ́rin àjò ikú palẹ̀ mọ́ wọn ni.
قد كنت ميتا فصرت حيا.
Ajẹ́túmọ̀ bí májẹ̀ ha yáwùn májẹ̀ ọ̀fà.
قد كنت ميتا فصرت حيا.
Ọ̀yá yìí ajẹ́túmọ̀ bí.
وعن قريب تسير ميتا.
Ẹ̀yin àfa àtàjọ jókòó lábẹ́ tẹ́ǹtì yìí, àwọn là ń sọ̀rọ̀ yìí bá níjọ́ kan lèmi náà ò lè sọ mọ́. Ilẹ̀ arọ́ gírìrì wọn ni wọ́n ti sin, wọn ni wọ́n ti sin Buhari ọmọ Musa Buhari ìwà pa kọ́dà ìwà ní jókòó Buhari mọ́ bí wọn náà ti pa kọ́dà tó ní jẹ mọ́ kí wọ́n ṣe wọ́n wẹ̀kú lọ́wọ́ ni, wọ́n wẹ̀kú lọ́wọ́ ni. Gbogbo wa yẹ òkú ni wá, ẹjẹ́ àmọ́ ṣe báàrí ká máa jókòó láyé báyìí, á padà dòkú bá a ti ṣe wá òun náà lá padà dà.
قد كنت ميتا فصرت حيا.
Ẹ̀yin tẹ́ ní kò ẹ dákun, ẹ máa fi pé ẹ ní sí ń bẹ̀ mọ́ bọ́ bá yá, ẹ máa fi ṣe wá sí fúnra yín. Kọ́ni kóńtà.
قد كنت ميتا فصرت حيا.
Abdullahi Ṣọlá ọ̀dàbọ̀ ààrẹ ọmọ láyé. Ẹ̀yin ọmọ ẹkú ìpòfo bàbá láyé. Ẹ̀yin ìyàwó ẹkú ìpòfo ọkọ láyé. Bẹ́ẹ̀ tiẹ̀ rí mi kò lè dàbí Ṣọlá, yóò ní kankan tí wọ́n fi yàtọ̀ sí Ṣọlá.
وعن قريب تسير ميتا.
Amélòó kí amélòó lẹ́nu ńgbọ́ bá yá a wà padà sókù nínú ni. Gbogbo ọ̀gá ẹ máa ṣe wáàsí fún ara yín pẹ́nìkan lọ̀gá ta náà sì rí ma níbo lọ́wọ́ á lọ òun la gbé lọ tẹ́ òun la rí mọ́nú da rẹ̀ òun lòun pa òun tí ò sí gbé ẹ̀ga tẹ́ǹtì fún mọ́. Kọ́ni kó.
قد كنت ميتا فصرت حيا وعن قريب تسير ميتا.
Abdullahi Ṣọlá ààrẹ ọmọ ọmọ sí o. Bẹ́ẹ̀ yẹn rí bá kú, ọlọ́lọ́mọ yẹn tí ó tún kú torí ikú tiẹ̀. Kálukú ọmọ wa dákú lọ lẹ́lẹ̀. Kálukú ọmọ wa ní ẹ mú wọn, wọn ní ẹ mú wọn, wọn ní ẹni bá mọ dáadáa ẹni ó kú ni ó gbé. Ẹ fi wálẹ̀, ẹ jẹ́ wọ́n sùn tí wọ́n sùn, wọn ò lè rírú ẹ̀ mọ́ ni. Ọlọ́lọ́mọ yẹn ní ó kú tà rírú wọn mọ́. Àṣà kan bẹ lẹ́nu gbogbo wa. Ẹ dákun ìwọ Ọlọ́run ni ò sí. Ọlọ́run náà dá àwọn kan, à lè ríru wọn. Ó dá àwọn kan, à lè ríru wọn mọ́. Ó bù wọn ní, ó bù wọn léyìí ni, ń jẹ́ bonus, ń jẹ́ khibat min Allah, yàní gift. Kadi kúńtà balógun tó ní ẹ̀ máa rántí.
قد كنت ميتا فصرت حيا.
Ẹ dábò ọba tó ní ọba wa ẹ máa rántí. Àwọn tẹ ẹ̀rí mọ́tẹ́yìn fi bọ́ bẹ̀, ẹlòmíì bọ́ bẹ̀ lẹ́yìn tí yín náà.
وعن قريب تسير ميتا.
Ẹlẹ́mọ̀ Abdullahi Ṣọlá ẹ̀rí ọdún 98 a. Lisa Amani tá n lò yìí.
Ọlọ́run mọ̀ kẹ́ Alhaji Abdullahi Ìṣọ̀lá 98. Bẹ́ẹ̀ bá dé mọ́sálásí jímọ̀ jọ jímọ̀, àwọn kan bẹ tí wọ́n tẹ kọ̀kọ̀rọ̀ tí wọ́n jẹ́ yẹn ọ̀rọ̀ náà lọ, tí wọ́n máa gbé ẹgbó fáwọn àgbàlagbà. Àwọn tó mọ̀ wọ́n máa gbé à táàfì inú kèjọ́ máa dọ́ta lọ sí iná lọ́ba tiẹ̀ jẹ́. Èyàn bá lọ 98 years. Ha! Abdullahi Ìṣọ̀lá ó di gbére.
وعن قريب تصير ميتا.
Bá bí gbogbo wa ló ti dànù.
وعن قريب تصير ميتا.
Wà á kọrí mi tasiru maitan. Nígbà bá sì yá ẹ̀rí bàbá Abdullahi Ìṣọ̀lá, àwọn di ẹ̀pẹ̀ nu, wọ́n dòkú nù, àwọn náà ń padà bọ̀ wá dòkú. Ó rí ajẹ́tùmọ̀ bí bá a bá sin òkúta nígbà tí ọba yẹn tó jọ kẹta, èékánná yìí yóò sì máa yọ bọ́ọ̀lẹ̀ fún rẹ̀ láìsẹ̀ ní Ọ̀yọ́.
أكرمكم الله. الله.
Èékánná tó ń tọ́ péǹtì sí tó tún lọ́ọ́ wá mi sí inú gbogbo ẹni tí màá sọ bọ́lọ̀ wọn mọ̀ nǹkan ṣe láyé àwọn obìnrin jẹ́ kan. Ẹ dákun, ẹ wo orun ojú wa, ẹ wo wọn tọ́lọ́wọ́ bá fi bẹ́ẹ̀ tọ́lọ́wọ́ ní kò ṣe é sọ bọ́lọ̀ wọn mọ̀ nǹkan ṣe ni. Àwọn obìnrin ní kí ló dé ọmọ ṣe máa lọ fi kan kún yọ máa wò báyìí gbígbà láńtọ̀ mọ́lẹ̀ tí wọ́n ń tún yín ókè. Ẹ̀wọ̀ èékánná ìwọ̀n tó yẹ ó bo kálukú. Àwọn obìnrin Ọlọ́run ọmọ ṣe kò sí tí tó obìnrin láyé, ikú ló tó wọn.
الله.
Àwọn obìnrin tó lọ wá ìkẹ́nà kan kún, àmọ́ bí wọ́n ti rí kinní ni wọ́n wà lẹ̀ mọ́ yóò wá dàbí ìgbà téèyàn wọn ò yàtọ̀ sájẹ́. Ẹ dákun, ẹ̀yin àjẹtẹ̀ bá ń bẹ ládùúgbò, mọ̀fọ́ Ọlọ́run bẹ̀yìn, mọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni ẹ̀yin yá. Ẹ dákun, Ọlọ́run jọ dáa fún yín, mọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni o.
قد كنت ميتا فصرت حيا.
Obìnrin tó wọ̀ sà wọ́n ní wọ́n Ọlọ́run àlọ́ ọmọ nǹkan ṣe. Ọlọ́run ní mo wò yín, mo dá yín bó ti ṣe wù mí, mo dá dúdú, mo dá funfun, mo dá gíga, mo dá kúkúrú. Obìnrin mi tún ní kó wò kúrú, wọ́n á lọ ra bàtà kan, wọ́n fẹ́ lé kùtó kínní sípíkà tẹ́ gbé kalẹ̀ yìí. Ẹ máa wò pé àà bàtúlì ọ̀gá tó àwọn kẹ̀ ebi kínní bàtà tó wọ̀ ni. Bàbá bọ̀ ọ́lẹ́ ló tọ́ lẹ́bàá tó padà sí kò jẹ́rìí rẹ̀ padà.
وعن قريب تصير ميتا.
Àmọ́ mo wá dá kínní kan yọ palẹ̀ yín mọ́ àtọ̀lọ́lá. Gómìnà nu yín yọ palẹ̀ mọ́ bọ́ bá yá. Mínísítà nu yín yóò juwọ́ sáyé tó bá yá. Ọ̀nàrẹ́bù nu yín ẹ lọ bọ́ bá yá. Ẹlòmíràn máa lọ àyè yín. Sínétọ̀ ẹ̀kúṣẹ́. Ẹ máa ra fìlà kan 100,000 ṣe gbọ́. Ẹ ń bọ̀ nù sàárè. 100,000 ni àwọn kan bẹ́ẹ̀ nu fámìlì yìí ti yà ń jẹ. Ǹjẹ́ ẹ rántí? Fìlà yọ̀ kan tó dé, àwọn tó wá ń fi ṣe báyìí pé bá bomi sí fìlà mi kọ́dà kò ní í jò. Ah, 150 fìlà. Bẹ́ẹ̀ bá kó 150 ní fún ya kan, yóò lọ gbẹ̀rì ya ni, yóò sì dolówó nú ẹbí wọn. Ńlọ ọ̀ra sùnù, yóò sì tó kalẹ̀ ń ta rẹ̀, yóò sì dolówó. Ilẹ̀ yìí fi ra bàtà. Abẹ́yìn tó tẹ̀sí pé 200,000 kankan lẹ́yìn fi ń jẹ súyà pẹ̀lú àwọn ọmọ tí wọ́sọ tí fèjì kákan lẹ́yìn. Yóò sì ra súyà fún anísàwámà náà wà. Ó káwọn ọ̀rẹ́ ẹ̀ dání ni láìlà ẹnìkan sì kú lérí bẹ́ẹ̀dì nítorí 10,000. Ẹ̀yin tọ́lọ́hún kẹ́ bẹ́ẹ̀ bá máa ṣe sàárà ẹ dáràn wájú Ọlọ́run bóòlù ẹ̀ ṣe wájú Ọlọ́run jáde kìáma èèyàn kú lérí bẹ́ẹ̀dì General hospital bẹ́ẹ̀ lókè òyì nítorí 15,000. Dókítà ní bí ọba pé wọ́n gba èmi náà sí bíbá yìí ni mò ń gba sálárì ni bí ọba pé kí lẹ fẹ́ kí n fi di ẹ sáré ẹ sáré ká tètè fẹ̀jẹ̀ sí wọn látúndì ẹ̀jẹ̀ jẹ́ wíwèsì lára wọn tán. Wọ́n lọ tún wọ́n lọ òsì wọ́n bá ara gbogbo ẹ̀ kó o tó rí 5,000 ó kù 10 nígbà wọ́n ìdánwò wọ́n ní dókítà bí dókítà báyìí ti pàdé yẹn pẹ̀lú sorry àfa kéèyàn káwọ́ lérí.
قدم ولكن بخير أنت مالكه.
Dẹ́kun owó lọ́ba ní, ọlá lọ́ba ní, ipò lọ́ba ní, agbára lọ́ba ní. Mọ̀ràn ro mọ̀ràn ro ṣíàmánu má fi sínú pé ẹ̀ n bá di ṣíàmọ̀ nìyí wọ́n dáná street kejì wa. Wọ́n bá ṣe bá ní wọn náà ní lábọ̀ ẹ wo lẹ́wọ́ ẹnu ọkọ ni gbogbo ẹni ọ̀rẹ́ ro wò ní kankan sí i. Ayé ń sèpèlè wọn wọ́n èsì tí ìlòpọ̀ náà tán. Àmọ́ orin tẹ́ ẹ kọ́ ẹ̀yin náà lẹ́ dàálẹ̀ ibẹ̀ kọrin kan níjọ́ náà lọ́hùn. Yọ́tà àwọn bàbá fẹ́ débẹ̀. Orin ọ̀hún ní lọ́lẹ́rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá kọ̀ mí, àpọ̀lọpọ̀ mú yín. Ibẹ̀ yìí lẹ lọ́ yá.
Bẹ́ẹ̀ báyìí kọ̀ mí, á sì pọ̀lọpọ̀ mú un. Èyí tẹ́ ẹ kọ̀ òun náà ní ká máa lò so. Kálukú náà mọ̀ èyí tó gbé. Bẹ́ẹ̀ yẹn rí sáńbọ̀ọ̀dù ọ̀sán wo. Àwọn ìjọba kan sì ti lọ ẹ̀ ọ̀bá rí odidi ilé mọ́lẹ̀ kò sí tọ́kàn wọn. Ẹ àmọ́ báwọn tọ̀hún nínú ọba rí ìdí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, bá a bá tẹ́ wọn wò pẹ̀lú èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, kó wọ́n lé wọn kú bẹ́ẹ̀ kẹ́lẹ́ mi ọ̀gbọ́ bẹ́ẹ̀, àwọn náà ò ní mọ̀, wọn ò ní mẹ́rù wọn ní ìbọn bá tún yẹ bọ́ sí wọn lọ́wọ́. Àwọn náà ti kọ́ gbọ́n nísìnyí, wọ́n ti mọ bóòlù àti rìn, wọ́n ti mọ káwọ́ yẹn tẹ́ḿbẹ́lú báyìí, wọ́n ti mọ pé wọ́n wò yẹn dáadáa nísìnyí pé bóyá bóyá tẹ́ḿbẹ́lú táwọn wò yẹn ló dá wàhálà alẹ́ àmọ́. Ẹ̀yin tí wọ́n kówó fún tẹ̀ẹ̀rán owó ń bi wọ́n ní ẹran, ẹ̀yin náà lè jáde mọ́ nísìnyí. Fòtìfòtì lẹ́ ń jáde ń jẹ̀wọ̀n àná ńgbà tẹ̀ ń bẹ nípò. Èyí ṣe ń bọ̀lẹ̀ wá lọ, ẹ̀ tí ìkúnnù wá àṣírí yín mọ́nú ayé ẹ̀ wá ń lùgọ̀.
قدم ولكن بخير أنت مالك.
Bàbá fowó ra kú, Sàràkí ò ní kú. Bàbá fowó ra kú ni Abíọ́lá ò ní kú. Bàbá yìí pé yẹn lè ra kú ni àwọn mẹ́ǹdẹ̀rẹ́ bí ò ní kú. Bàbá fowó ra kú ni Dáńtà ò ní kú. Àwọn tó ní owó gidi ẹni ó ṣe àwọn kan tó wá ń bẹ láwọn ìlú aláwọ̀ funfun sẹ́ńgì ní gbogbo àwọn tó lówó tiwa lórílẹ̀‐èdè yìí. Bàtà rẹ̀ góòlì, òòka góòlì, gbogbo eyín ẹnu ẹ̀ góòlì, gbogbo mọ́tò ẹ̀ góòlì, gbogbo pléènì ẹ̀ góòlì. Tòun ti bẹ́ẹ̀ níjó tí wọ́n wá so gbogbo èèyàn ní ọkọ̀ yìí lọ ní ọkọ̀ bíi èèyàn ní ọkọ̀ bíi one point something million láwọn àgbákò mọ́tò wọ́n wá gbogbo ẹ̀ nílẹ̀ báyìí. Àṣé ikú ó ṣeun, ikú ṣeun, ẹni ọjẹ sàwámà àtẹni ọjẹ sùn tí òrègbò fi jẹ, Ọlọ́run mú yín ẹ̀yin tẹ́ ẹ lówó àjọ kú ni. Bàbá yìí gbẹ ní kú ni ha ẹ hàn wá lè mọ. Àyè a tó bá wọlé ẹ bá yé àwọn plasma yẹn ó fẹ́ tóbi àjà àwọn ọmọ ta ni nípa àwọn ọba ká mọ́.
الله.
Àwọn ní jẹjẹjẹjẹ tẹ ẹkọ tẹ ẹkọ sàárè yìí síbẹ̀ aláwo dé yìí níbo lẹ́ ń gbé yàrá yìí ni wọ́n ní ẹ bàbá wọlé tó kọ́ sí yàrá ìgbà tí ń kọ́ lọ́wọ́ wọ́n data pólì gbòmọ̀ jẹ́ kéèyàn orí àwọn bá wa kọ́ tẹ́wọ́n yà sí ọ̀yìn bọ́ọ̀ bá ti kọ́ sàárè ọ̀kọ́lé,
الله. الله.
bọ́ọ̀ bá kọ́ sàárè rẹ̀ ọ̀kọ́lé, ikú ní ọ̀pálẹ̀ mọ́ gbogbo wa.
تذكر في مسيبك والمآب.
Ajẹ́tùmọ̀ bí èwo lọ fẹ́ yà sí nísìn.
تذكر في مشيك والمآب.
Ajẹ́tùmọ̀ bí
ودفنك بعد إنسك في التراب.
bó ti rí nù.
إذا أدخلت أنت فيه
Yé sàárè nù ni Abdullahi Sọlá bẹ́ẹ̀.
تقيم فيه إلى يوم الحساب.
Ìyàwó mi dà, ọmọ mi dà, ẹbí mi dà, àbúrò mi dà, ẹ̀gbọ́n mi dà, ha business partner di àjọ múni bọ́ bá ti wọ́ bẹ́ẹ̀ ni ayé tán.
وفي أوصال جسمك حين تبقى مقطعة ممسكة الإهاب ولولا القبر صار عليك سترا.
Ajẹ́tùmọ̀ bí. Ajẹ́tùmọ̀ bí. Èyí ni mo di ọ lẹ́nu.
لنتت الأبات والروابي.
Ajẹ́tùmọ̀ bí.
لنتت الأبات والروابي.
Ṣé kí n fi wá sílẹ̀ fún ọ?
Now.
خلقنا من التراب فصرت هيا.
Ìbọ̀lọ́ wa bẹ̀ ń lọ́nà.
كأنك ما خلقت من التراب.
Ìmọ̀ bàbá wẹ̀ tán, á tún para. Bàbá para tán. Ẹlòmíì self contained ní ṣe àfàyàyà Sokoto. Self contained ẹlòmíì gbádùn ayé bá. Àṣé gbogbo ilé tiwa táwa ń gbé o. Àṣé just house ní tiwa. Just house. Irú eléyìí tó dúró just house. Àṣé gbogbo ilé tiwa táwa ń gbé mọ̀ just house ni. Búlọ́ọ̀kù mẹ́fà ààrẹ tẹ̀yìn ààrẹ tiwájú. Àṣé báwọn míì tó ń bẹ nínú àwọn tó jòkó yìí bọ́ bá sunrú ilé tiwa yìí wàláhì yóò darí sí jẹ́nẹ́rù jòyè ni.
Ẹ wá wo ìbẹ̀lẹ̀ wá sí sùn, ìbẹ̀lẹ̀ àti sùn láti ti jẹ àwọn ọmọ wa náà bẹ̀rẹ̀ àti ń ta ń lọ àgbọ̀. Bàbá bàbá wọn olówó lágbára pé bẹ́ẹ̀ ni àyè yín ni ẹ lọ tẹ́ ni ẹ wo iye olówó tí ń bẹ ń bẹ kò sáyè ẹ̀ ń yà yín ni ẹ sin àwọn general manager sí general manager ti bò ọjọ́ UBA lẹ́wà àní sàárè.
Allah.
Ọlọ́run ní wọn bẹ nìkan níkú.
Allah.
Kọjá ní gbogbo níkú. Ẹni ọmọ mi wọ́n pa, ẹni tí ọmọ mi wọ́n pa, ẹni orí jẹ wọ́n pa, ẹni ebi ń pa wọ́n pa, ẹni mo ní kò ní lu ayé rẹ̀ wọ́n pa, ẹni mo ní máa la ayé rẹ̀ àtiwọ́ àtàwọn ọmọ. Àní wọ́n ń bi ẹnìkan léèrè l'Àbújá tá a lọ ìtasẹ̀ èdè yìí, a lọ sí wáàsí ní òtákù, wọ́n wá ń bi ẹnìkan léèrè inú àwọn tó wá kí wa, olówó ni àkí wa, ah àfà àwọn gbádùn yín gan. Mo wá ní ẹjọ́, kí ni nǹkan tó dùn yín jù láyé sà? Torí Ọlọ́run kẹrin táwọn yìí mọ̀, kí ni nǹkan tó dùn yín jù jọ́tẹ̀ tí ń bá yín bọ̀? Ó ní sheik, ní tí mo lè sọ pé ó dùn mí jù láyé, òun níjọ́ tí mo rí ti dírẹ́fà mi tí ó tètè dé. Ah. Mo ní come again. Mo àbí ngbọ́n tí ń tẹ́ ẹ sọ ní sà. Ó ní ìjọ́ tí mo rí ìbànújẹ́ tó dùn mí jù, tó dùn mí jù láyé, ìjọ́ tí mo ti ṣe tán, tí mo ti wọ súùtù bá kí n wá ní ti dírẹ́fà tí wọ́n níyàwó rẹ̀ rọbí, èmi ti mọ̀. Ìjọ́ tó wọ́n rí tó dùn jù láyé nìyẹn. Mo wá ń bọ̀ tó lọ tán, tó gbé tí ó gbé fún mi tó lọ tán, mo wá ju owó lẹ́yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo wá ní ìwọ Ọlọ́run. Ètò dùn wọ́n jù láyé nù. Bẹ́ẹ̀ bá bí ẹlòmíì nù wá ẹgbẹ́, kí ni tó dùn ọ́ jù? Àní tó dùn jù ní gbóhùn sí ayé wá. Òun sí ayé wá. Òun lòun dọmọ 60 ọdún dín lé yìí. Ìyàwó òun ò bímọ. Òun ò níláárí. Òun kàwé. Èmi àti Isa lájọ lọ. Isa ní bẹ ní Chevron nísìnyí. Ẹ máa gbọ́ nǹkan. Kò sì sẹ́lẹ̀ wá. Bá a ti kọ tiẹ̀ bí ọ̀la yé nu. Ikú wa ni ẹ máa bá ń sọ pápá rẹ gbogbo yín mọ́. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀yá yìí ẹ̀jẹ̀ tó máa bí.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n á rí báyìí. Kullu nafsin dha'iqatul mauti.
كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan láyé ẹ tọ́ ikú o. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan tọ́kú o. Ọ̀sọ́nà tẹ́lẹ̀ gbégbá. Ẹ dákẹ́ wọ́n sunkún. Alhaji Abdullahi Ṣọlá ń bẹ nínú sáré.
كل نفس ذائقة الموت.
Kullu nafsin dha'iqatul mauti.
كل نفس ذائقة الموت.
Ọ̀rọ̀ mọ bí, ọ̀rọ̀ mọ bí, ẹgbàágbèje yẹn kú kọ̀rọ̀ mọ́ sí. Ẹni ẹlẹ́ni ló sin. Ìwọ tá a bá ní ọmọ bọ̀ táwọn ọmọ rẹ bá pàdé rẹ pé "Daddy, welcome", wọ́n bá wọlé tán, dúpẹ́ fọlọ́run. Wọn ò ní kí àwọn kan káàbọ̀, ọmọ ọlọ́mọ ní ọmọ pàdé ẹ̀. Ọlọ́run wá ní mo bù wọn náà ní nǹkan kan, àtẹni ó bí, àtẹni tí ò bí, kọ́dà bó bí wọn náà, èèyàn ọ̀rọ̀ àwọn èèyàn ó sìn ọ́ torí wọn ò ní fi òrùn pa wọn. Wọ́n sìn ọ́. Ikú yìí náà ni. Bẹ́ẹ̀ ni kò ní tọ́ kú òkú sí. Ntọ́ bá wù ọmọ dárára nulẹ̀, wọ́n bá wù ọmọ náà bá kí ọ láàrin ẹbí. Kájú kúrò lára àwọn ẹbí rẹ, mọ́ ṣàánú wọn. Ikú ọ̀pá wọn tí ó gbìyànjú lè bọ̀ wá bí ọ. Iná tiẹ̀ náà ń bọ̀ wá dilẹ̀ lẹ́yìn asoso jẹ. Ẹ̀yin tẹ́ máyé lọ́wọ́, ẹ̀yin tẹ́ agbábàrà lé lọ́wọ́, ẹ má lòkò bí ìjẹ́ ní kún bẹ́ẹ̀ mọ́. Ẹ tán náà ni.
كل نفس ذائقة الموت.
Ẹ dákun, ẹ bá ń ké.
كل نفس ذائقة الموت.
Ẹ Ẹbí kọ̀ọ̀kan tọ̀ ikú o, kò sọ́gbọ́n tẹ lè dá. Ìtọ́ màdé Muhammad kúrò láyé tani ọ̀hún àṣẹ. Àwọn bàbá wa kan bẹ́ẹ̀ jẹ́ wọn àná wọn ni ah bàbá eku ẹ̀mí wọn gùn wọn lo gbẹ́kúdè ni ah gbẹ́kúdè gíní. Njọ́ náà lọ́wọ́ Ọlọ́run ní Kẹ́mi wọn máa gùn ni. Àwọn tá a ṣẹ́kù láyé nísìnyí. Bẹ́ẹ̀ yẹn bá lu 100 bí ọba tètè palẹ̀ mọ́, àwọn ọmọ ní ọ̀pá. Wọ́n bẹ̀ wọ́n ni wọ́n bá wọn fún ní tí ó tètè máa lọ. Torí pé bọ̀ bá dàgbà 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 tí wọ́n tẹ pákó lójú ọ̀nà. Ọ̀dàgbà débi pé wọ́n tẹ pákó ojú ọ̀nà tó máa fi dé gọ́tà tẹ́rẹ̀ o. Wọ́n wá gbé sàká ẹran tí bàbá jẹ́ wá lọ́nà gbé òun ni o kì í ṣe sàká. Àwa la fẹ́ràn àgbà, bẹ́ẹ̀ yẹn bá dàgbà jù yóò sì rí nira.
الله.
Bọ́ bá dàgbà jù tẹ́mi rẹ̀ bá gùn jù ọ wà rí nira. Wọn náà máa wá tọrọ kúpé Ọlọ́run èyí tí mo ṣe èyí tó dákúnjẹ́ máa lọ. Ọmọ wa bẹ̀rẹ̀ pé dákúnjẹ́ máa lọ. Alhaji Abdullahi Ìṣọ̀lá ọlọ́ọ̀tún ọlọ́ọ̀sì when he was alive, wọ́n lọ wájú wọn lẹ́yìn tòun ti bẹ́ẹ̀ àwọn alátó rí wọn jókòó yìí ọmọ ìyá mi dúró rẹ ìjọ lájòkó tiẹ̀ àmọ́ Musa ń jò wọ́n jókòó tèmi. Ẹ̀yin tẹ́ ẹ hàn tẹ́ ń nu ilé tẹ́ ẹ burú tọ́lọ́ ń bù ní nǹkan tẹ́ ẹ tún máa fi dáta pé èmi mo lè gbé oṣù kan má jìyà ẹkú sẹ́ ẹ máa tara yín oògùn òsì o oògùn tí ọ̀rẹ́ kẹ́ ẹ má kú ọlọ́wọ́n ọkọ̀ àti tó kó dání. Àlọ́ òkú àwọn ọmọ òfin ìgbálẹ̀ gbá gbogbo ẹ̀ dànù. Báwọn máa ń tẹ́ ń bẹ nínú ayé, ta ló ṣòfò jù láyé? Ẹ̀yin àfa, ta lẹ́ni tó ṣòfò jù láyé? Ẹni ó ṣòfò jù láyé lẹ́ni tí ó bá wa kírun.
Allah.
Torí gbogbo tó kó jọ nípa dùkú ni ntọ́lọ́ wọn kọ́kọ́ béèrè béèrè àbá kú báyìí. Irun ni. Ẹ̀yin tẹ́ ẹ bá wa kírun, ẹ bẹ lọ́hùn síra yín kẹ́ lè máa kí. Bọ́ọ̀ bá kírun tó fi kú àgbákò dé. Irun òun náà bọ́ bá tún wá kí irun ní ládàbí kì í ṣe kọ́ máa kírun pé gbogbo mọ́tò tí ń lọ tí ń tẹ hánu ó kírun tá a sálámà wá gbé isa mọ́ bàbá tó lọ lẹ́ẹ̀kan wọ́n lọ gbàtà sí àmì lọ́tẹ̀ hánu. Irun kéyìí irun gba ládàbí ilé Ọlọ́run fi bá wa dàbí yà sí.
Allah.
Irun gba ẹ̀kọ́ ọgbà ládàbí.
Allah.
Gbogbo yòówù tó lè kẹ́ bọ́ ọba lẹ́kọ̀ọ́ ó sì máa kàbùkù ọmọ yẹ̀yẹ́.
Allah.
Àfi kó tó lẹ́kọ̀ọ́ bó o kírun bí ọ̀sẹ̀ kan bí Ọlọ́run ò ní gbà.
تهدب إنما الأهداب زين.
Adétúmọ̀ bí.
وعلم لا بالآداب شيء. تأدب إنما الآداب زين.
Ẹ̀hìn.
وعلم لا بالآداب شيء.
Ẹlẹ́kọ̀ọ́ ẹ̀jẹ̀ àwùwárí.
Allah.
Bàbá wa Abdullahi Ìṣọ̀lá dáadáa tí wọ́n ṣe ní gbogbo wa ìwà gbẹ́tì.
Allah.
Dáadáa tí bàbá ṣe ní gbogbo wa ìwà gbẹ́tì. Gbogbo ẹ̀yẹ́ máa yá wa tẹ wá láti Èkó tẹ wá láti ibikíbi bẹ́ẹ̀ ń bá lọ ọlọ́njẹ balẹ̀ dáadáa.
آمين.
Ọlọ́njẹ káwí ibi méjì ká máa lọ ní.
لكل دار أحكاما.
Lárí Aláwùsá ẹ̀rí ìjọba yìí gbogbo wa ni.
لكل دار أحكاما.
Ọmọ ìyá mi Lárí Aláwùsá kẹ́yọ̀ ọmọ wa béèrè pé bẹ́ẹ̀ ni ṣé ní sàárì àbí ní ní sàárì àwọn kan bẹ́ẹ̀ wọn ò ní ní sàárì.
لا إله إلا الله.
Ọlọ́run bá Alhaji Abdullahi Ìṣọ̀lá ṣe wọ́n níbi wọ́n sùn. Àwọn kan bẹ́ẹ̀ nu wa sàkà ọ̀rọ̀ bọ̀ àwọn kan bẹ́ẹ̀ wọn ò ní ní sàárì àwọn náà bẹ́ẹ̀ nu ayé nísìn ìsìn sàyé lọ́wọ́. Àwọn ará Ọlọ́run tí máa dá pọ̀ bẹ́ẹ̀ lómi ọba dásà àsìwí kan bẹ́ẹ̀ lẹ́nu wa wọn ní ntọ́lọ́run fi jù á lọ náà nù. Àìmọye nǹkan Ọlọ́run fi jọ wá dànù ọmọ ànábì àdámà lọ. Àwọn kan bẹ́ẹ̀ nu ayé lónìí wọn ò ní sun ayé lónìí. Ó lè jẹ́ mi ó lè jẹ́ wọ̀. Àwọn kan ń ṣe àlìkáwà ní lọ́wọ́ lónìí lẹ́yìn ẹ̀ ni wọ́n sì kà ẹ̀.
لا إله إلا الله.
Àwọn kan kọ́lé lọ́wọ́ ní ìsinyìí ni ẹ̀rọ alájí àmọ́ one site ni one site. Àwọn pílà tí wọ́n ṣe sọ́wọ́ wájú yẹn ní láìkì structure tó fún wàá correct wọn, ah, kò sì ní gbẹ̀mí lé ní sàárè rẹ̀ wọ́n sì síbẹ̀.
لكل دار أحكاما.
Lárí aláwùsá gbogbo lẹ́yìnyá èló ní ìdájọ́.
فللدنيا أحكاما.
Dùnìyà rẹ̀ o ṣe mọ̀ háfìfà nítorí àwọn tí ń gbọ́ wa wọ́n rí kọ́ọ̀lù kí ni má bà wá jẹ́.
فللدنيا أحكاما.
Falẹ̀ dùnìyà àkàmọ́.
دنيا أحكاما.
Ayé fúnra ara rẹ̀ ìdájọ́ ni.
فقالت الدنيا.
Ẹ̀yọ́ máa yá wa láti ìlú Èkó ẹ̀ wá tẹ́tí. Ayé wa ń sọ̀rọ̀ báyìí.
وأنا شم قاتل.
Ẹ ayé lèmi ayé tó pọ́n léyìí. Èmi ayé tí wọ́n dá akọ rẹ̀ lásán pé gárúwà tó wá yàwó rẹ̀ ká lókè kí ọmọ tí wọ́n mú sẹ́dẹ̀kù jáde wọlé lọ́wọ́ gbọ̀gbẹ̀lẹ́ sójú ẹnìkan mọ́ èmú ya àti àbíbà náà wọlé.
أنا شم قاتل.
Bàbá níwájú Ọlọ́run managing director ó ti tán.
أنا شم
Gọ́fúnà ó ti tán. Balógun ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ọba ìlú Sakala ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mọ́.
أنا شم قاتل.
Èmi ayé ìwọ ni mí tẹ́mi máa já nǹkan ìwọ́n pààyàn ni.
تنقطع فخرك يوما.
Gbogbo fáàrí rẹ̀ yọ̀tẹ̀njọ́ kan wọ́n jà.
وتنقطع سرورك يوما.
Gbogbo òdùnnú rẹ̀ ilé mi dógún ilé mi dọ́gbọ̀n wọ́n tẹ̀njọ́ kan èmi ayé.
وتنقطع ملكك يوما.
Bọ́ọ̀ bá bàtà lẹ̀ èèyàn bíi 10 ní máa dú bàtà wọn nìkan. Bọ́ọ̀ fẹ́ jáde nù mọ́tò èèyàn bíi 20 ní sílẹ̀kùn síàmà máa sínétọ̀ èmi Ọlọ́run gbogbo òdùnnú rẹ̀ wọ́n pa ọ lẹ́kùn jọ kan.
ويدعوك الناس يوما.
Àwọn èèyàn máa wá pè ọjọ́ kan.
ولا تستطيع لهم الجواب.
Ọ̀wá ní lágbára àti lè jẹ́ pé wọn kò dá wọn lóhùn bẹ́ẹ̀ bá pàdé ajá Abdullahi sọ̀rọ̀ àlẹ́ kò ní dáhùn.
وللموت أحكاما.
Ayé wí tiẹ̀ tán ikú wa ní ìwọ ayé dákẹ́.
فقال
Èmi fúnra ara mi ikú èmi náà ní ìdájọ́.
فقال أنا الموت.
Ikú lèmi ìwọ ayé èmi ni ikú.
الذي أفرق بين كل حبيب.
Èmi ikú èmi ni wọ́n ya kálukú pẹ̀lú olólùfẹ́.
وأفرق بين الزوج والزوجة.
Ẹ̀rẹ́ mi ikú èmi ni wọ́n ya ọkọ màá yá yàyàwó ẹ̀ ìyàwó àdìyàwó ẹlòmíì ọkọ àdọkọ ẹlòmíì la ilaha illallah.
وأخر
Bọ̀ farabalẹ̀ ìyàwó tó bá fẹ́ ọkọ ọlọ́kọ tó bá súnkú ẹ̀ ọlọ́mọdé yẹn ọ̀sàgbákò ìyàwó tó ṣe pé bọ́kọ tiẹ̀ ọ̀fẹ́ gbẹ̀mí ẹ̀ kò ní gbà kó ń sún wọn. Bàbá tó ẹ bọ̀dá tí ń bẹ nínú ilé ìyàwó méjì làwọn ní ó sì súnkú ìyàwó bọ̀dá rẹ̀. Ẹ wá wọ ìyàwó bọ̀dá ẹ̀sìn lòun bí wọn ọ̀kan lákànyìn lọ́rùn kì í mọ̀ pé wọ́n ṣe nǹkan kan òun lọ́wọ́ lọ́wọ́ bó sọ bọ̀dá táwọn ọ̀la gbọ́n. Ẹ̀ẹ̀kan tó wọlé tọ́ òun ṣe tí ó ṣe tán ó sùn tiẹ̀ ní bá ń sọ fún yé ọ̀sẹ̀ àmọ̀ pé gárúwà lọ láyé ni yé yé ọkọ ti sùn bàbá ń bàbá bàbá ń bàbá ti sùn òun bá tají kí ló ah kí ló dé kí ló dé kò sí nǹkan kan àárín òkú la wà yìí ó sì yẹ kí èèyàn sọ̀kan tí máa ń dùn yàn ọlọ́mọṣà kí aláìsí ṣébi gbogbo àwọn ìyàwó yín bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe wọ́n náà nì ẹ̀ẹ̀kan yìí náà lẹ́yìn ṣe à wàhálà ní ẹ̀ dákun mo fọlọ́run bí ọ lọ bí wọ́n kọ́dà wọn mí oṣù kan wọn ní wọ̀dọ̀ wọn. À wọ́n ní wọn lọ́mú o èyí ṣe tó wá pa gárúbà à lérí kíni lérí kíkàn àwọn ọmọ sunkún àrí bàbá wa mọ́ Ìyàwó ń sunkún ẹ̀ẹ̀kan ò tó wù. Ẹ dákun, ẹ wọ ayé.
وأفرق بين الزوج والزوجة.
Èmi kú ìwà ayé ọ̀dà kan tiẹ̀ òré mi ikú. Wọ́n ya ọkọ, wọ́n ya ìyàwó ẹ̀.
وأخرب الدور والقصور.
Àwọn ilé jẹjẹjẹjẹ tẹ kàn pẹ̀lú adex. Àwọn kankan náà yà ebe rí gbàgbà Àbújá ẹ wọlé tí wọ́n fi wá sí mi. Òjò rọ̀ àsìmọ̀. Mo ní mo dáná bàbá tí kò nílé tèmi tí bá kọ́kọ́ ṣe pam pam òjò kọ́ ọ̀hún.
وأخرب الدور.
Ẹlòmíín náà ń bẹ tí ń gbọ́ mi nísìnyí o, páànù tiẹ̀ náà ti pọ́n báyìí o, ń bẹ lábẹ́ tẹ́ǹtì mẹ́wò òun náà máa wò pé irú ilé tiwa lọ́dún. Gbogbo ilé tẹ kàǹkàǹkù kàǹkù táwọn ìyàwó yín ti hàn ní sweetheart ẹ mo ti ṣe kalẹ̀ ah obìnrin dáadáa, Ọlọ́run nìkan ló lè dájọ́ yìí. Obìnrin bá rí pọ́wọ́ òun ti ọkọ òun tẹ ọlọ́mọdé àti ìyàwó fẹ́.
Àmín.
Honey, ìwọ ni mo dúró dè, mo ti set table, Ọlọ́run ní ọmọ ọdọọrùn ìjọ ọba yín gẹ láàrin ìṣẹ́jú kan, set table kan ọ set nǹkan ẹ̀ fún rẹ, obìnrin ọlọ bòmí ẹ̀yin tó dáa fún tẹ́fì máa sáré kẹ́ ẹ láàfáà gidi jẹ́ bàbá yín bẹ́ẹ̀ lọ́mọ. Àfáà gidi àtọ̀táwọn àfáà ń gé erí àwọn eléré ibú àfáà tí wọ́n wà àárín wa wáwọ̀nyí, àwọn àfáà olórí ibú àmújí kí bí mòlúdì à ń jásẹ̀ sí bí mòlúdì, àwọn àfáà eléré ibú wọ̀nyí yàtọ̀ sáwọn àfáà wọ̀nyí, yàtọ̀ sáwọn àfáà tó máa sí gbẹ́rẹ́ fún yín. Èèyàn ní àyà ọkọ rẹ̀ gan ràgà bò nǹkan ẹ̀ ní pé máa bò dáadáa, ọwọ́ á níbẹ̀ ló sì gbẹ́rẹ́ sí ẹyọ kẹ́ wọ́n yọ kalẹ̀ fún wa méje méje lọ́lọ́wọ́ ó sì ẹ máa wà àfáà àfáà eléré ibú tọ́lọ́run ṣe dára mi wọ́n yọ ẹyọ kẹ́kẹ́ kalẹ̀ fún ìwà ń ṣe wọ́n bẹ́ẹ̀ tuntun obìnrin wa ń bá a gà pé ẹ̀sà ẹ̀sà 11 lẹ́sìn bẹ́ẹ̀ lẹ́nu kò sí kankan kọ́mọ pé ní ọ̀dà kó lè ọ̀dà bẹ́ẹ̀ ni watermelon dẹ́rùbà sáwọn àfáàní àwọn àfáà tọ́lọ́ wọn palẹ̀ wọn mọ́ kúrò láyé. Àwọn àfáà ìlérí ikú gbogbo tí wọ́n bá wa àfáà ló kọjẹ́, àwọn àfáà tí wọ́n fẹ́ bà lórin jẹ́ tọ́lọ́ wọn ò ní fún yín bàjẹ́. Kẹ́ ẹ máa ra eré jí mèrè, kẹ́ ẹ máa bẹ́ẹ̀ fi ṣe àṣejẹ fún yàn. Eré ìjì mèrè bá ọba ti jẹ eré ìjì mèrè ó ti jẹ eré ọmọ ànábì Ádámà kátó wá pẹ́ ìtẹ̀ ìjẹ tèèyàn gan. Ẹ wá ń pe ọkàn ní tòmátò, tòmátò ẹ̀ ni mo nídìí ọkàn ló heart. Wọ́n fẹ́ jẹ ìyá hàn tó fẹ́ lómi nítorí wọ́n fẹ́ ọfẹ́ sẹlẹ̀ kejì. Gbogbo ẹ̀yin olóṣèlú díẹ̀ nu yín ní ọba àlìjẹ́ náà bẹ́ẹ̀ bá ń bẹ lábẹ́ tẹ́ǹtì má mọ̀ wá àdúrà wá fi ilẹ̀ àwọn tó pè wọ́n fún wa. Ìdajì yín ní ọ̀rọ̀ àlìjẹ́ náà gbogbo ní nǹkan kí nǹkan lẹ wọ̀ tẹ́lẹ̀ ní ẹfẹ́ sẹlẹ̀ kejì. Ẹlòmíì ti dòòsà lẹ́yìn pé mi bá yọ sí gómìnà báyìí ti bá sọ ní kó máa gbọ́. Gómìnà mi ẹlẹ́rìn ni ẹ̀rín ló wọ́n máa rí ẹ̀yẹ sàn á ṣe àmì wọ́n ti fògùn bá tiẹ̀ jẹ́. Wọ́n múra ní ìdúró tó máa lẹ pósítà, wọ́n múra lọ́wọ́ báyìí tó ìbá àwọn pósítà yìí bẹ̀ láti mọ ọmọ ọdún àrà tẹ́lẹ̀ mi ọ̀dà àwọn tí ń lò wá lọ́wọ́ ní gbogbo stéètì èmi nu pósítà láti mọ̀ wá tí wọ́n hù ẹlòmíì àwọn wòye rẹ̀ sùn báyìí pé ibi tí ìyàwó jẹ lára yín ni wò ẹlòmíì òun ó sì lè jú nìkan Aníkẹ́ ti mọ̀ mí kalẹ̀ ẹ dáràn kó ń bá wọlé gbogbo ẹ̀ náà ká wá rí bí ìbá ṣe gbẹ́rù gómìnà tiwa tá à ń lò lọ́wọ́ yìí kọ́lọ́njọ́ dáa fún kọ́lọ́ wọn bá wa sán lẹ́sẹ̀ gómìnà dáadáa. Ẹ wo gbogbo ọ̀nà táwọn ìjọba tà náà ó sì wọ́n ni ó ṣe gbogbo ẹ̀ ló mú dé òkú kìíní dànù ó tún gbogbo ẹ̀ ṣe ó ní gbogbo ẹ̀ ló mú ṣe ní ṣe omi nu àdúgbò wọn lẹ́ni tẹ̀ gómìnà nísìn ìjọba rẹ ọlọ́wọ́n san lẹ́sàn àtàwọn àtọ́mẹ́
وأخرب الدور والقصور.
Èmi ikú ẹlẹ́kùnrin ní Allahu Akbar.
Allahu akbar.
Èmi ikú wọ́n wo gbogbo létẹ ibi àti lọ́nu gbogbo létẹ ẹ̀kọ́ wọn ni wọ́n wo wọ́n sọ dàhóró.
Wa ana atlubukum.
Èmi kú sàkà ọ̀rọ̀ bọ̀, èmi kú ìwà ayé lójoojúmọ́ ọba ádámà ń wò sí ní ìwà ayé kìíní ẹ̀rẹ́ ní tí ń jójọba dè ní Tí ń jó lọ́wọ́ tó wà sí ní tó wà sọ́run ní sì ń jó. Àná àwọn jẹ àkókò àwọn yòókù rẹ̀ náà bá jó ẹ jẹ́ àjẹranjú ẹ tó di ìlọlé ẹ sì lọ báyìí. Ó sì kú.
وأنا أطلبكم.
Èmi kú mọ̀mọ́ wá yín ni.
وأدرككم يوما.
Ìjọ ọjọ́ kan mo lè yín bá ẹ bá Abdullahi Sọlá èmi kú mo ti lè bá mo yọ òun kò fó dànù ó tó dijọ́ àlùkí àmọ́ ẹ̀ tó rí mọ́.
وأدرككم يوما لا يبقى أحد إلا يذوقني.
Kò sẹ́nìkan nínú ọmọ ànábì Ádámà tí ò ní tọ́ èmi kú wò. Igi ọ̀tọ̀ mi wò, ewé oko ọ̀tọ̀ mi wò, gbogbo tí ń mí lókè tí ń mí lọ́ọ̀lẹ̀ yọ tọ́ èmi kú wò.
وأنا ضيف.
Ẹ̀rẹ́ mi kú àlejò ni mí.
لا آخذ مالا.
Ẹ̀rẹ́ àlejò tèmi kò ní gbowó.
ولا ذهبا.
Ẹ̀rẹ́ àlejò tèmi bẹ́ẹ̀ kó gbogbo góòlù fún kò ní gbà.
ولا حبا.
Bàbá mi ọba ni wọ́n pọba wọ́n pàjòyè àmọ́ afọbajẹ́ wọ́n kílíà wọn.
ولا أما.
Ìyá mi ìyá àwọn rèé àgbà jẹ́ ni èyí tó tiẹ̀ yá kíákíá nù wọ́n pa àjẹ́.
فدواء
Ẹ̀yin àjẹ́ mo kì í yín. Náà.
فدواء الموت الولد.
Ẹ wá ẹ rí láàrin àlẹ́wùsá ẹ wá wo nǹkan àṣẹ ikú àṣọ lóògùn àṣekú lóògùn.
الله.
Oògùn kú.
الولد.
Láàrin àlẹ́wùsá oògùn kú òun náà lọ́mọ.
وذكر الله.
Láàrin àlẹ́wùsá oògùn kú kéèyàn máa rántí ẹ̀ ọmọ rántí Ọlọ́run gbogbo gbà.
واستعداد له.
Láàrin aláwùsá oògùn kú òun ni ọkọ̀ palẹ̀mọ́dé kú.
لأن الآجال البهائم.
Gbogbo ẹranko wọn tọ ikú náà ni àwọn náà lọ.
كلها بذكر الله.
Gbogbo dúdúdúdú tí gbogbo ẹyẹ ń dún Ọlọ́run ni wọ́n ń dàpọ̀.
فجنون الموت أشد من جنونك.
Ikú ní wàáyé òní gbogbo ẹni bá lóun ya wèrè nu ayé wọ́n bá lọ ya wèrè nu ayé tí wọ́n bá sá ọ ládàá tó ní òní wọlé tí wọ́n wọlé gbogbo nǹkan wọ́n fi ń ṣe òun pé bẹ́ẹ̀ ni kò sí tó lè ràn ọ́. Ikú ní wèrè tiẹ̀ ò tó wèrè tó wèrè tiẹ̀ kò tó tó.
لما مات ملك الموت.
Kí ló wí?
لما دخل ملك الموت على داود.
Ànábì Dáwúdà aleyhi salatu wa salam ńgbà tí malakul mautu wọlé tọ̀.
فقال له من أنت؟
Ànábì Dáwúdà ní ìwọ ta ni ẹ?
قال أنا الذي يهاب الملوك.
Malakul mautu ní èmi ni èmi lẹ́ni tó ṣe pé wọ́n dẹ́rù bá èmi máa dẹ́rù bá gbogbo àwọn ọba ni táwọn ọba máa wò tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kan wọ́n ní ẹ wọ́n lọ́wọ́ ọjọ́ kan là ní síláyè yìí mọ́ èmi máa dẹ́rù bá wọn ni.
ولا تمنع منه القصور.
Gbogbo pálásì wọn jàǹjàǹjàǹjàǹ àwọn sí àwọn gbàngbàngbà ni kò lè hànà fún mi kí n má pa ọba.
ولا يقبل المال.
Bẹ́ẹ̀ kọ́wọ́ fún mi n ò ní gbà.
فقال داود.
Ànábì Dáwúdà wa dáhùn gbà náà pé.
إذن أنت ملك الموت.
Bàbá wa rí bẹ́ẹ̀ o pẹ̀lú gbogbo tí mo gbọ́ lẹ́nu rẹ̀ ìwọ ni màláìka kú.
وإني لم أستعد بعدا.
Ànábì Dáwúdà ní dákun malakul mautu ẹ ń wọ̀ palẹ̀ mọ́ dáadáa kalẹ̀ fún ọ ẹ tí palẹ̀ mọ́ kalẹ̀ dáadáa.
فقال له ملك الموت.
Màláìka kú wa ń dà Ànábì Dáwúdà lóhùn.
يا داود أين فلان جارك؟
Olùwà Dáwúdà mo fẹ́ bí ọ lágbájá ọmọ àdúgbò yín òun dà mọ́.
فلان جارك؟
Àní lágbájá ọmọ àdúgbò yín òun dà?
وأين فلان قريبك؟
Ìyá kínní, bàbá kínní inú ẹbí yín ń bọ́ wọn lọ tààrí wọn mọ́.
فقال داود هم ماتوا.
Àwọn àgbẹ̀ bàkálà Dáúdù máa tu.
فقال داود هم ماتوا.
Anábì Dáúdà ni gbogbo àwọn tó kálẹ̀ ti kú.
فقال ملك الموت.
Màláíkà kú tí wọ́n ń dà lóhùn.
أما كان في الموت هؤلاء عبرة.
Àwọn tí wọ́n kàálẹ̀ tó gbé wọ́n ti kú, wọ́n ti kú, wọ́n ti kú yìí kò tún ọ láriwòye ni.
لتستعد به خيرا.
Kò tún ọ láriwòye ni kò lè palẹ̀ mọ́dé kú. Bàbá ìmáàmù ògùn lẹ́yìn ní ẹ sì ní àṣírí. Ẹ mọ̀ kí bẹ́ẹ̀ nìkan bá sọ pé mo ti pín wọn dáa, wọ́n gbé ọ lọ kọ́mọ́dé, ẹ̀yin náà lọ ẹ̀yìn dé bàbá ìmáàmù.
الله.
Àwọn owó jàǹkàn jàǹkàn àpò yín ni àwọn tásẹ̀rẹ̀ òun lọ́mọ kéwú pín. Ẹ má bá a sọ. Tẹ́ ẹ gbọ́ tí bọ́lá wọn pín lẹ́mìí mu, àmọ́ wọn ṣàdúrà ẹ̀mí. Gbogbo àwọn jàmáà mọ́sálásí jẹ́ ọlọ́mọ tó pín lẹ́mìí, wọn ò ṣàdúrà ẹ̀mí kankan. Bẹ́ẹ̀ bá pẹ́ ìdàtọ́ èpè ni wọ́n ń sẹ́ba. Ẹ mọ̀ ni. Wọ́n kì í bẹ́ẹ̀ bá wà kọjá tó wọ́n gbẹ̀gbẹ̀ ni. Ọlọ́run ní bọ́ lẹ́mìí kankan lérí ikú. Gbogbo 10 million yóò sì ju àpò. Bí wọ́n ti wí lẹ́yìn yìí nù.
الله.
Abẹ́bí ikú mọ́pàlẹ̀ yìí máa gbogbo tẹ̀ ẹ bá ní lọ́wọ́.
وللقبر أحكاما.
Sàárè ní ìwọ kú, ìwọ náà dákẹ́. Èmi sàárè, èmi náà ní ìdájọ́ tèmi.
فيقول القبر.
Sàárè wa fẹ́ sọ̀rọ̀.
كيف تنساني؟
Olówó èyí ṣe tẹ gbàgbé mi.
كيف تنساني؟
Ọlọ́lá èyí ṣe tẹ gbàgbé mi.
كيف تنساني؟
Ìwọ tọ́lọ́wọ́ ọba kẹtọ kọ́lé ilé ló tó báyìí. Òwò gbogbo ntọ́ náà tó fi kọ́lé ni ọ̀wá fi èmi ayé tèmi dànù nílé rẹ̀. Èyí ṣe tẹ gbàgbé mi.
أما ذكرت ظلمتي.
Ìwọ ọlọ́lá, ìwọ olówó, ìwọ onípò. Sàárè wa ń sọ̀rọ̀ ní ọgbàgbé òkùnkùn òkùnkùn tí ń bẹ nínú èmi sàárè ni ọ̀pọ̀ wa tó òkùnkùn nù mí wò. Wọ́n jù ọ́ bẹ̀ kálukú lọ́rùn. Ẹni orún kan nínú àwọn obìnrin ọ̀pọ̀ ọkọ ẹ̀ bọ́kọ̀ bá kárí bọ̀ ọdún báyìí. Ah, ọmọ yìí ọmọ dáadáa. Wọ́n ní kì í tí ju 40 something years. Bàbá kọjá ní ẹ̀mẹ̀wá ní bàbá àwọn wa ṣe ní kọ́dà yìí mọ́ra bisikíìtì lọ́dọ̀ ọ̀yà kìíní fún àwọn afúnṣá tó bàbá wọn ta. Ha, ọmọ dáadáa. Bọ́kọ̀ bá kárí bọ̀ nínú mọ́ obìnrin o, obìnrin yẹ̀yẹ́ kú tó kísà. Ẹ̀jẹ̀ lọ jẹun. Ẹ̀jẹ̀ lọ jẹun. Báyà méjì ló ní ẹni orún kan òun ṣe ájò tiẹ̀ nu. Á lọ jẹun kẹ lọ sinra. Torí mi ti sinra o. Èmi ti sinra. Bọ́kọ̀ bá ń gbé ọ bẹ̀rù Ọlọ́run ni. Ebí ọmọ ẹ dákun gbà mọ́ àmọ́. Àwa la pa ni. Ẹ dákun ẹ máa bọ̀ Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Ẹ má da oorun wa rú o. Torí ẹ̀yin ọkùnrin lẹ máa dá alẹ̀ o. Ọ̀dọ̀ mi lẹ́tì bẹ̀rẹ̀ lónìí. Àná ìjẹta ọ̀dọ̀ wọn lẹ́wà. Ẹ máa bọ̀ o, èmi retí yín. Wàláhì yóò fa àfijọ́ ọkọ rẹ̀ bá lọ yàrá rẹ̀. Lẹ́ni tí wọ́n kú. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn bá kú. Wọ́n tó ṣe kalẹ̀ báyìí. Àwọn obìnrin wọn lò. Ẹ máa kọjá lọ, wọ́n máa kí yín. Bẹ́ẹ̀ ni wọ́n ti máa sọ̀rọ̀ ọkọ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti máa sọ̀rọ̀ ẹni tí ó lè. Bẹ́ẹ̀ ni wọ́n ti máa sọ̀rọ̀ eléré ibú ọkọ. Bẹ́ẹ̀ làwọn ìyàwó tán láwọn wá dárò nù. Wọ́n á jókòó kalẹ̀. Wọ́n bá ṣe tán. Bá a máa yé jẹun. Ẹni wọ́n ro kà fáwọn ọmọ. Dákun sílíbà bọ́ọ̀ bá ro bọ́ọ̀ bá pa pẹ̀tẹ́ rẹ̀ tán bá ń bu dájí kọ́ọ̀bù ni wa. Bẹ́ẹ̀ yẹn bá bu dájí pẹ̀tẹ́ kọ́ọ̀bù sọ́ọ̀lì jẹun mọ́ ti lè sí.
أما ذكرت ظلمتي.
Ìwọ tó ń bẹ láyé ni o tètè dirun rẹ dáadáa. Àwọn tí ń bẹ lẹ́yìn wọ́n gbàgbé wa, wọ́n mọ báṣà ní wọn lọ. Ibi àti ìsìn ọlọ́wọ́ lẹ́nìkan ti ń pè. Ẹ ló Mariam, Mariam lọ dúró dè mí, ẹ lọ dúró dè mí bẹ̀. Ẹ mo ti pe Mariam pé kó sílẹ̀kùn fún ẹ má wọlé. Àwa bí àwa ní tẹ́ni. Tiẹ̀ bá ọ nu, ń kú òun bẹ́ẹ̀ ní lọ́nu. You are on your own. Tiẹ̀ bá ọ nu.
Tiẹ̀ bá ọ̀nà ọmọ ìyá mi, ìwọ ni ọ̀pá lẹ́mẹ́kalẹ̀ ṣe dáadáa sọ́kọ rẹ, wá rí ládùúgbò, jẹ́ wọ́n rọ̀rọ̀ rẹ sọ ń pa rẹ, má jẹ́ wọ́n máa sọ̀rọ̀ pé sáwọn alájà alọ́wọ̀n ní jẹ́ wọ́n kú dáadáa, sáwọn Alájì kò ní dáa fún wọn lọ́la ìkìyàmọ́. Ah, Alájì wo ọlọ́wọ̀n ní ṣàánú àwọn Alájì. Ah, ìwọ ló hùwà bẹ́ẹ̀ kalẹ̀. Wọ́n sì ń sọ̀rọ̀ lásán, wọ́n sì ń rántí ẹnìkan, wọ́n sì ń ké kúrò aláwọ̀ bí ẹ̀mẹ́ wa. Iṣẹ́ lòun náà ṣe kalẹ̀, ṣiṣẹ́ rẹ kalẹ̀ fún ara rẹ ṣáájú kó tó kú.
أما ذكرت ظلمتي.
Sàárè yẹn gbàgbé òkùnkùn tí bẹ́ẹ̀ nù mí ni.
ووحشتي.
Alájì Abdullahi Ìṣọ̀lá wà wá ṣàtìtò déhùn ẹ gbàgbé ayùn tẹ́ ẹ mọ̀ ayùn nù sàárè ni. Abdullahi Ìṣọ̀lá nìkan ní bẹ́ẹ̀ nù sàárè báyìí. Ooru mú ilẹ̀ gbóná òun nìkan.
وحدتي.
Ń bọ̀, òun nìkan ní bẹ́ẹ̀ báyìí. Ẹni ó lè sọ́nu wa yìí ètí kan lọ́wọ́ òsì. Ọlọ́kọ̀ wọlé àjòkó wa yìí kọ́ gbàbọ̀ bàbá wa Alhaji Abdullahi Ìṣọ̀lá.
آمين.
Àtúrẹ́ ní sáà.
آمين.
Bí bá mọ̀ ni kí n tó dé ẹ̀yìn tẹ́ pè mí wá sí gbogbo wá sí tẹ́ bá ti pè mí, wọ́n máa tó sí àwọn akọjú sí mi ni sẹ́ni gbogbo àwọn akẹ́tẹ́ bẹ́lẹ̀ yìí ni dédédé ni wọ́n ń sè. Ẹlòmíì kọjú sóbìn, ẹlòmíì gbá obìnrin bá ti ṣe wá sí lọ́wọ́, eré yín dàrú, ẹ̀ mọ Ọlọ́run wèrè gbogbo dákun kí ń kí n gbọ́.
ووحشتي.
Wàwá ṣàtì èmi kú sàárè sàárè ní sọ̀rọ̀ lọ́wọ́. Ọdún ẹgbàgbé mi ni, ẹgbàgbé òkùnkùn nù mi ni, ẹgbàgbé gbẹ́ kàáyún nù mi. Ọmọ ò ní wá mọ́, ìyàwó ò ní wá mọ́, ọ̀rẹ́ ò ní wá mọ́, alábàásọ, alábàárìn, alábàágbé, ẹnìkankan ò ní wá mọ́, orí wọn nìkan lọ́mọ wà nù mi.
وديكي.
Ẹgbàgbé mi sàárè, ẹgbàgbé ìfún pínpín tí ń bẹ́ nù mí ni. Ìlọrin ní yìí bà mí lẹ́rù púpọ̀. Gbogbo ìlú mi lèyàn lè fi mọ́ dákú, èyàn lè fi sí é gbèlègbèlè, èyàn lè fi mọ́ dákú ìlú mi ni kìí ṣe lọ́rin. Bàbá lọ ń tẹ̀ wá tó ṣe báyìí kalẹ̀ tá a wẹ̀ ọ́ tó mìíràn, àwàdà rí ó di sàárè. Àtúntẹ̀ ọ̀kalẹ̀ báyìí, àwọn ń fa aṣọ ya, wọ́n ń dì ọ́ òpé ṣe sàfihàn ìní mìíràn. Dábọ̀ bàbá fi gbé ọ́ torí sùn wá lálá bọ́ ọba mìíràn ọdọ̀ àdìkì á mọ̀.
ووحدتي وديكي وغمي.
Ọ̀rọ̀ tí ìfúnpínpín inú mi, èmi sàárè kọ́ máa dẹ́rù bọ̀.
وغمي.
Kéèyàn gọ̀ kadà ká sì má rí mọ́. Kéèyàn wọ mọ́tò ká sì má rí mọ́. Nítorí ayé àwọn tó ní tààrà àwọn dà apalẹ̀ wọn mọ́ dúkìá wọn dìtàn. Àwọn bàbá ìbẹ̀ wọ́n ń jà sógún dì sí, wọ́n lọ kóòtù dì sí lérí ogún òsì, ogún rédèrèdè tí bàbá náà dà lẹ̀ ó ti pọ̀ jù. Kéèyàn rán lẹ̀ láti ìlú Ìlọrin d'Ògbómọ̀ṣọ́, ẹ wá láwọn ọmọ òní para wọn láyé tilẹ̀ tí wọ́n yìí. Wọ́n máa sáré kí wọ́n máa kú tán ni kókó òun nìkan. Alikiyama ni ẹ rà kalẹ̀, ẹ fáwọn ọmọ lẹ́kọ̀ọ́, ẹ rán níbi tó bá fẹ́ lọ. Ẹ sáré alikiyama. Ẹ rà àwọn bàbá jọ́ ni gbogbo àwọn àfa àwọn táwọn ṣàdúrà fún tá a bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí ni wọ́n kọ́lé wọn, wọn òkun àwọn ọmọ kéwù la kùn. Àfa mi kọ búlọ̀kù lásán ni àwọn ọmọ kéwù ni wọ́n rẹ̀ wọ́n yìí tó kù filẹ̀ wọ́n àwọn náà yẹ̀yẹ́ ayé ni pé ayé ní sẹ́yìn yẹ̀yẹ́ òun làwa wà mọ́yà yìí. Wàláyé ẹlòmíín ní lọ́fíńdà tàbí alọ́tọ̀ àpanilẹ́rìn. Wàláyé ẹlòmíín ọmọ tọ́ka mọ́ nù gbèsè ayé ẹ̀. Ẹlòmíín ní pàfún pàfún àbíkí náà gbé kíní náà tó ẹlòmíín ó ní kò Dubai lọ bẹ́ẹ̀ bá wà bí i à Dubai mo ti máa ń rà, that's 250 máa ọ̀dà ẹ̀ ní títí wọ́n á fọ aṣọ yẹn tá a sọ fi máa gbó ọ̀wọ̀ ilẹ̀ ọ̀jẹ̀ ọ́ wọ́n sọ́gbọ́n tó lè dà. Èékánná kọ̀ọ̀kan máa bọ́lẹ̀ nígbà ọba ya gbogbo bí tí irun wà lára gbogbo yóò rè nígbà ọba ya ọpọlọ ó dìke.
Brain yóò dìke ni ó parí. Gbogbo ara wa yìí ti sẹ́kù láyé, òun náà ní score. Ẹ lákòókò wa ní fáàrí àwọn ọmọ níbi àdàmà.
وما أنت إلا ميت ميت.
Òkú ọmọ òkú ni gbogbo wa yányá.
وما أنت إلا ملحد وابن ملحد.
Kò sóluwa rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá kú, bàbá ń sunkún òkú ní sunkún òkú. Ẹni tí ń gbẹ́lẹ̀ òkú ń gbẹ́lẹ̀ òkú. Ẹni tí ń gé aṣọ tẹ́lọ̀ máa rán gbogbo ẹ̀. Ọlọ́run ó kún ọ, ẹ̀mí rẹ̀ ó gùn. Ìwọ kọ́ lọ́rọ̀ tiẹ̀.
غدا تخرب الدنيا وتذهب أهلها.
Ayé yóò da ọ̀rọ̀ gbogbo tí bẹ́ẹ̀ nú ẹ̀, gbogbo ẹ̀ ní ọ lọ.
جميعا وتطوى أرضها وسماؤها.
Ẹgbẹ́ mọ́sálásí la wà yìí. Ká bẹ̀rẹ̀ àdúrà wa. Ọlọ́run gbogbo ń ta wí. Láàdá tí gbogbo wa yóò bá lára bá a gbọ́, àtẹni tí ó mú lò, àtẹni tó kọ̀yìn etí sí. Ọlọ́run mọ́sàmúládé lọ bá bàbá wa Alhaji Abdullahi Ìṣọ̀lá.
آمين.